Ilẹ̀ Lárúbáwá, kí ló wà nínú pé èèyàn kéwù gan? Orí burúkú wo ló wà ń bẹ̀ yẹn? Kí ló táwọn èèyàn máa ń sọ̀rọ̀ bíi wèrè, bí ẹ tó rí ẹ ti dàrú? Mò ń sọ mò ń kéwú, mò ń sọ èdè ẹnìkan ní, bóyá mò ń sọ Tápà, mò ń sọ Jẹ̀bú, mò ń sọ Haúsá. Èmi náà gbá Haúsá náà, mo gbá Haúsá dáadáa.
Torí ẹ pẹ́ńlẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ ni sà. So èdè lásán sí wádìí tá a máa fi wá tí àwọn ọmọ wèrè kan máa bá wa, wọ́n máa fọwọ́ lálẹ̀ níwájú.
Àtẹ̀lé ní ẹ ó rape, ó pààyàn, ẹ̀tẹ̀lẹ̀ tẹ̀lé yẹn, ó rape yẹn, ṣé o kó máa lọ́dún.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين. Gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tí ń wò mí, ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́run o. Lákòókò tá a wà yìí, kò sí èèyàn kankan láyé lórí ilẹ̀ Ọlọ́run tó ní opportunity àbí tó ní excuse kankan láti má jẹ́ mùsùlùmí mọ́, torí pé ẹ̀rí tá a fi mọ̀ yí pé Ọlọ́run ọba àlekè ọlá ló sọ ẹ̀sìn yìí kalẹ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn òdodo ni, ó ti pọ̀ kọjá kéèyàn tún ní excuse. A nínú àwọn ẹ̀rí tá a mọ̀ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún mùsùlùmí lénìí tí gbogbo wa ó fi padà lọlé, tá a ronú, tá a dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run wo mọ̀ ṣe òun náà ni àwọn arákùnrin méjèèjì tí ẹ wo fídíò wọn tán lókè nísìn. Ọlọ́run ọba ń sọ̀rọ̀ àwọn nǹkan nínú Alukur'an. Bàbá Soko tí àgbàlagbà ni wọ́n, kì í ṣerú èmi mo gbúdọ̀ máa bá wọn sọ̀rọ̀. Arákùnrin tí wọ́n ń pè ní Nice yẹn, òun náà ti dàgbà débì kan, kódà ó ti lókìkí rí. Èmi ò gbúdọ̀ sọ nǹkan kan lórí wọn. Àwọn èèyàn ńlá jàǹkàn jàǹkàn ni wọ́n nígbà kan kó tó di pa yóò mọ̀ wọ́n mọ́. Bí mi bá wá ń dá wọn lóhùn, á dàbí pé mò ń ṣọ̀yájú. Òun mo fẹ́ dá wọn padà sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tí kì í ṣẹgbẹ́ oníkálukú wa, àtànẹ́bí sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run tí kì í ṣẹgbẹ́ èèyàn kankan. So ẹ jẹ́ ká wò inú Alukurani láti gbọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ sáwọn ọkùnrin méjèèjì yé. Bàbá Soko tí wọ́n sọ wọ́n ní Abdulrazak, wọ́n ti jẹ́ mùsùlùmí rí, Ọlọ́run má jẹ́ ara padà sí aburú. Arákùnrin tí wọ́n ń pè ní Àdìgún yìí, òun náà wípé òun ti jẹ́ mùsùlùmí rí àbí Kírísítẹ́nì tí ẹ̀ á mọ́ dàrú mọ́ lọ́wọ́ púpọ̀. Ọlọ́run ọba wa ń ṣàlàyé fún wa, gbogbo yín ẹ gbé Kùránì yín kẹyẹ wò. Ọlọ́run ọba ń sọ fún wa ní Quran 9, Quran 2 verse 14. Ọlọ́run describe àwọn kan bọ̀ wá, àwọn kèfèrí ní tẹ́ bá lè kà á láti òkè kò burú, ṣùgbọ́n torí àsìkò díẹ̀ ta ní nínú àwọn fídíò ẹ jẹ́ kí n gbé láti bẹ̀yẹn. Ọlọ́run ní wa iza laqul ladhina amanu, bí wọ́n bá pàdé àwọn tí wọ́n jẹ́ mùmìnì, qalu amanna, àwọn tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n mọ̀ wí fún wọn pé mùsùlùmí làwa náà, mùsùlùmí làwa náà, Ìsìláàmù là ń ṣe. Wa iza khalaw ila shayatinihim, àmọ́ tí wọ́n bá dọ́dọ̀ àwọn èṣù tí wọ́n ń bọ ní kọ̀rọ̀ yàrá, ẹ máa di ọ̀rọ̀ yìí o, torí pé yóò padà nítumọ̀ tó pọ̀ gan níwájú. Wa iza khalaw ila shayatinihim, tí wọ́n bá dé ọ̀dọ̀ àwọn nǹkan èṣù tí wọ́n ń rò pa àwọn wá agbára lọ́dọ̀ àwọn nǹkan yìí, qalu inna ma'akum, wọ́n á máa sọ pé ẹ̀yin èṣù wa, ẹ̀yin òòṣà wa, gbogbo ẹ̀yin nǹkan tá a gbé sí kọ̀rọ̀ tá à ń bọ, a wà pẹ̀lú yín, à ń bẹ pẹ̀lú yín, innama nahnu mustahzihun. Ṣe rí àwọn mùsùlùmí tá ń tẹ̀lé káàkiri níta gbangba yẹn, à ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni, à ń fi wọ́n ṣe bójúbójú ni. Ọlọ́run wá wípé ẹ̀rí pé ńgbà tí wọ́n ń ṣe nǹkan yẹn, Ọlọ́run kọ́ ló ní kí wọ́n ó ṣe, òun fi wọ́n lẹ̀, wọ́n choose lẹ́yìn ìgbà tọ́lọ́run bá fi ọ̀nà mọ̀ wọ́n tán láti máa fi Islam ṣe yẹ̀yẹ́ nígbà tí wọ́n ń pera wọn ní mùsùlùmí publicly nìyẹn. Ọlọ́run ní Allahu yastahzihu bihim, Ọlọ́run ọba ó sọ wọ́n di nǹkan ṣe yẹ̀yẹ́, wa yamudduhum fi tughyanihim ya'mahun, á wá wípé kẹ́mi wọn ó gùn fi tughyanihim, nínú ìbàjẹ́ tí wọ́n ń ṣe, ya'mahun, wọ́n á jìn sínú ẹ̀wọ̀n ní mọ̀nà padà mọ́. Ulaika alladhina ishtarahu ad-dalalata bil-huda, àwọn tá à ń sọ̀rọ̀ wọn fún yìí, àwọn ni wọ́n ní ọ̀nà mọ̀ lọ́wọ́, ìyẹn Islam tí wọ́n bí wọn sínú ẹ̀, àbílẹ̀ tí wọ́n gbà tẹ́lẹ̀. Ishtarahu ad-dalalata bil-huda, wọ́n wá mú Islam yẹn, ọ̀nà mọ̀ yẹn, wọ́n ta, wọ́n fi ra ànù. Fama rabihat tijaratuhum, ẹgbọ́ ìdájọ́ àkọ́kọ́ lórí wọn, fama rabihat tijaratuhum, owó tí wọ́n ń dáwọ́lé tí wọ́n fẹ́ káwọn ó jèrè nídìí ẹ̀ tí wọ́n fi ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, fama rabihat tijaratuhum, wọ́n jèrè nídìí ẹ̀. Wa ma kanu muhtadin, nǹkan ẹlẹ́ẹ̀kejì tí ó ṣẹlẹ̀ sí wọn ni pé wọ́n wá ní rí ọ̀nà mọ́ Ọlọ́run. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ọlọ́run kọ́ ló ṣì wọ́n lọ́nà. Ìsìláàmù yẹn ń bẹ lára wọn, ṣùgbọ́n wọn lè farada discipline. Ẹ má mu ọtí, ẹ̀ríyàn tó ṣe irun gbọ̀n, irun mú bí irun mú àwọn ọ̀mùtí, àbẹ́ni tó jẹ́ pé sexual tape ẹ líkì ń jò ní torí pé kò lè mára dúró, gbogbo irú àwọn nǹkan yìí wọn lè farada. Ẹlẹ́ẹ̀kejì, sùúrù tí Islam àmọ́ kọ́yàn pé gbogbo ohun tá a bá ní láyé máa ń lọ, bọ́lọ́run ò bá fún ọ ṣe sùúrù lórí ẹ̀. Àgbọ́yé mùsùlùmí ni pé torí ká lè ká ìjọ kọ́ la fi láyé. Èmi tí mò ń ṣe wáàsí fún wọn yìí, kì í ṣe pé mo ní property àbọ́lá àbókìkí jù wọ́n lọ, ṣùgbọ́n inú mi ń dùn jù wọ́n lọ, mo wà nù dùnnú, inú mi ò bàjẹ́ torí pé mo nírètí pé mò ń lọ dé bá nǹkan kan níwájú Ọlọ́run.
Kódà bó bá tiẹ̀ jẹ́ kèfèrí náà, kò sí nǹkan kan tó nira láyé tó tó ìgbésí ayé hopelessness tí kèfèrí ní. Gbogbo ohun tí ń lé láyé, bó bá fẹ́ lókìkí bí àwọn nǹkan, kò ní tó wọn. Bọ̀dá Àdìgún Nice, níjọ́ tá a ti ń gbọ́ pé èèyàn ṣe rere nínú àwọn olórin, níjọ́ wo lẹ ti gúrò wọn kàn yìí? Bàbá Sokoti, níjọ́ tí wọ́n ti ń po ní tíátà, tí wọ́n ń gbé dáadáa ṣe láyé, àbí tí wọ́n ń fíjọ àwọn èèyàn táyé mọ̀ wọ́n, níjọ́ wo lẹ ti gúrò wọn kàn yìí? Bí wọn ò bá yé sọ̀rọ̀ controversy èèyàn kankan, ìbá tí gúrò wọn láyé. Quran sọ pé fama rabihat tijaratuhum, ohun tí wọ́n ń torí ẹ̀ ṣe mùnáfìkì, tí wọ́n ò dúró lórí Islam, wọn kì í jèrè ńbẹ̀. Ǹjẹ́ gúrò Nice mọ́? Ǹjẹ́ gúrò bàbá Sokoti mọ́ kó tó dè ní? Wa makanu muhtadin. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí ó jẹ́ consequence àbòsí wọn tí wọ́n ṣe ni wípé wọn ò ní mọ̀nà láíláí. Ọlọ́run ọba wa dákẹ́ ńbẹ̀ o, ó ṣàlàyé ẹ̀ tó yé wa yékéyéké. Ó ní mathaluhum, ẹwà àwọn méjèèjì tí wọ́n sọ̀rọ̀ yìí, àpèjúwe wọn, kamathali alladhi istawqada nara, ń tá a lè fi wọ́n wé lẹni tó dá iná, falamma ada'at ma hawla, nígbà tí wọ́n wá dá iná yìí tó ràn tó ràn tó ràn, torí àbòsí tí wọ́n ń ṣe, wọ́n ń dákọ̀ Ọlọ́run níta gbangba torí pé wọ́n rí pé nǹkan tó popular ni, wọ́n sì ń lọ́ọ́ ṣe bọ́ lábẹ́lẹ̀, wọ́n ń bá àwọn ṣayatin, Kùránì mẹ́ńṣẹ̀ ìbá ṣe kálẹ̀ kan yẹn, wọ́n ń bá wọn ṣe. Ada'at ma hawla, nígbà tí wọ́n dáná yẹn, tí wọ́n ń sọ pé ah, ògo wa lójó bùlàbùlà yìí, gbogbo wa la gbọ́ gọ́ngọ́ aṣọ ń gbà bọ̀dá náà sí kọ́ bàbá Sokoti, kò sẹ́ni tí ó wí pọ́n wọn ò rí wọn lójú screen rí láyé ìgbà tí wọ́n ń bẹ lẹ́ni táyé mọ̀. Falamma ada'at, nígbà tó wá di pé nǹkan ìmọ́lẹ̀ tán, zahaba Allahu binurihim, torí pé ògo wọn kì í ṣe ibi tó tọ́ ni wọ́n ti gbà wọn dúró de Ọlọ́run. Zahaba Allahu binurihim, ìmọ́lẹ̀ yẹn lọ́lọ́run bá pa mọ́ wọn lójú. Watarakahum fi zulmati la yubsirun, láti ìgbà yẹn o ni wọ́n ti bọ́ sínú òkùnkùn, wọn bá dẹni tí ò ríran mọ́. Ẹ dákun, ẹ wo ohun tí ń jáde lẹ́nu àwọn méjèèjì. Ǹjẹ́ ẹ rí ọ̀nà mọ̀ kankan lára wọn? Ọ̀rọ̀ tó jẹ́ pé kò ṣe ẹ̀sìn láǹfààní, bẹ́ẹ̀ ni ò ṣègbésí ayé láǹfààní, ìní ń ṣẹlẹ̀ sáwọn náà. Àwọn tọ́ọ̀tì tí wọ́n ní nípa Ìsìláàmù ṣáájú kó tó di páyé dì báyìí, tó sọ wọ́n nù, tí wọ́n fi wá ògo lọ síbi tí wọ́n rò pé wà tí ò sí ń bẹ̀, tí wọ́n fi padà wá dẹni tó parẹ́ máyé la. Àwọn nǹkan yẹn ni wọ́n padà wá ń gbé jáde lénìí. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ní nípa wọn ní mùsùlùmí ó fi máa dúpẹ́ tá máa lékún nígbàgbọ́. Gbogbo ẹni Ọlọ́run ọba bá di ẹsẹ̀ rẹ̀ mú, rántí pé kì í ṣọgbọ́n rẹ o. Nígbà tó o bá wọn ṣe mùnáfìkì, Ọlọ́run ọba ó máa lé ẹkún nímọ̀nà ni. Ó sọ̀rọ̀ àwọn míì, ó ní wallazina jahadu fina lanahdiyannahum subulana. Àwọn tí wọ́n dó sójú ọ̀nà wọn wa tí wọ́n gbìyànjú bó ti tọ́ kí wọ́n ó ṣe, á máa fọ̀nà mọ̀ wọ́n sí ni. Ṣùgbọ́n rú àwọn eléyìí, ẹ̀yẹ́ di pé wọ́n pàdánù ayé, wọ́n dẹ̀ pàdánù lálùkìyámọ̀ náà. Mo fàsìkò yìí pè yín, ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ti sọnù tó yìí, kẹ́ padà sí Ìsìláàmù. Ẹ má pòfo ọ̀nà méjì. Àwọn tí wọ́n dé tí wọ́n lógo lẹ́yìn yín ti ní wọ́n ti ń lò lọ, kò rọrùn pé yóò padà sọ́dọ̀ yín mọ́. Ṣùgbọ́n ẹ má tún pàdánù àlìkìyámọ̀ náà nígbà tẹ́ ti pàdánù ayé tán. A gbọ́dọ̀ parí ọ̀rọ̀ nípa olórin àti olóṣèré ká má fọ̀rọ̀ olórin kún. Ìkànnù àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ àfa olórin Lárúbáwá ni, Lárúbáwá tí wọ́n ń sọ pé èdè lásán yìí ní ìfikọ́ yín lẹ́kọ̀ọ́ kan sìn. Òun kì í sọ̀rọ̀ Kùránì o, ọ̀jọ̀gbọ́n Lárúbáwá ni. Ó ní idha sa'a fi'lul mar'i sa'a zununuhu wa saddaqa ma ya'taduhu min tawahumi. Idha sa'a fi'lul mar'i, ẹni ṣe ọwọ́ ẹ bá burú, ó láburú tí ń ṣe ń kọ̀kọ̀, sa'a zununuhu, gbogbo èròǹgbà rẹ̀, èròǹgbà abú ni yóò máa jẹ́, gbogbo ẹni tí ń bẹ lára rẹ̀ yóò máa fura sí wọn ni. Wa saddaqa ma ya'taduhu min tawahumi, gbogbo èròkérò tí bá ti ń wá sí lọ́kàn pé lágbájá ń dín aburú ṣe ní kọ̀rọ̀, kò ká wọn mọ́ o, yóò sì máa gbà á gbọ́ pé tòótọ́ ni. Bí bá ń rò pé Islam kì í ṣẹ̀sìn ó tọ́, ṣe báwọn èèyàn kan ni wọ́n gbé lẹ̀, torí pé làákàyè rẹ̀ ò kọjá dédé ibi títí ń ronú yẹn, torí pé tí ń ṣe ń kọ̀rọ̀ wọn, ó fẹ́ kó jẹ́ portion everybody, yóò bá máa wò ó pé tòótọ́ lélẹ̀, ṣùgbọ́n kì í ṣe tòótọ́. Èròǹgbà rẹ̀ ló ní láti túnṣe torí ipá láburú ni. Ọlọ́run má yẹ ẹsẹ̀ wa kó nínú Islam láíláyọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.